Káàbọ̀ sí iléeṣẹ́ wa ọ̀dẹ̀ òdùnbí tó. Ẹ̀yin ènìyàn mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa rí. Ikú báyìí kò ní wá gbéṣe o. Ó mà tún ti ṣẹlẹ̀ o. Ẹ jáde kẹ́ ẹ wá tún gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Protest end. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ powerful revelation. Sunday Igboho birthday, Tinubu, Nigeria will. Ṣé ń gbọ́ mi, ènìyàn mi? Tó ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni o. Ìròyìn ìran méje sí olóyè Adéyẹmọ Sunday Igboho Òòṣà. Ìran méje sí olóyè Adéyẹmọ Sunday Igboho Òòṣà lórí látàrí ọjọ́ ìbí títí wọn yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ jáde kẹ́ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ẹ jáde kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àgbà wòlíì kan, lẹ́nu wòlíì kan èyí tí gbogbo wa mọ̀ sí Ìtànròǹbí James, Ìtàròǹbí James, tí gbogbo wa mọ̀ sí Bàbá Másunkúnmọ́, Bàbá Ọlọ́mọ Wẹ́wẹ́. Àsọtẹ́lẹ̀ ti jáde lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ, lórí ọjọ́ ìbí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho. Bàbá ti sọ̀rọ̀. Ṣe mọ̀ wípé tó bá sọ pé ara àwọn wòlíì tó jẹ́ wípé ìran wọn ó máa ń confirm, bàbá yìí ni mo mú as number one, because number one, wọn ò kí ń sọ ìran kó má rí bẹ́ẹ̀. Mo lè mú yín backward sí ara àwọn ìran kan tí wọ́n ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo lè mú yín back sí ara àwọn ìran tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ protest yìí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò máa wáyé ní Nàìjíríà, ó dẹ̀ wáyé. Tí ẹ bá gbàgbé, bàbá ti sọ̀rọ̀ lórí ẹ̀ o. Wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ protest yìí. Kódà wọ́n tún sọ àwọn ọ̀nà àbáyọ. Wọ́n tún sọ̀rọ̀ pé tí protest yìí bá wáyé, àwọn nǹkan tó máa dálẹ̀. Wọ́n dẹ̀ kì wá nílọ̀ wípé tí protest yìí bá máa wáyé o, ṣùgbọ́n Nàìjíríà a ò gbọ́. Ṣùgbọ́n báyìí wọ́n ti wá sọ̀rọ̀, wọ́n tún sọ pé tí protest yìí bá máa wáyé, ká má ṣe rí nǹkan tó máa papọ̀ mọ́ ogun ìtàjẹ̀sílẹ̀, ṣùgbọ́n either láti ọwọ́ sójà ni tàbí láti ọwọ́ ọlọ́pàá. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé protest sìn, àwọn èèyàn ti ń kúlé lórí. Bàbá dẹ̀ tún wá sọ pé tí ó bá tún lead sí ìtàjẹ̀sílẹ̀, àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀, ó tún sọ ọ́ bákan náà. Bákan náà, wọ́n dẹ̀ sọ̀rọ̀ lórí protest yìí pé kí àwọn protesters, ìyẹn àwọn olùfẹ̀hónúhàn yìí, pé kí wọ́n má ṣe jalè, kó má fi jalè lórí ẹ̀ rárá. Ṣùgbọ́n ṣe mọ̀ pé irú ẹ̀ náà tún ṣe kí ni, ó tún ṣẹlẹ̀ torí wọ́n fi yẹn fọ́ àwọn ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan. Bákan náà, ní ọdún 2018, bàbá sọ̀rọ̀ lórí pandemic, ìyẹn COVID-19, ṣùgbọ́n tó padà wá wáyé ní ọdún 2020 tá a bára wa nú ẹ̀, ìyẹn COVID kòrókòró. Bákan náà, ara àwọn ìran tí bàbá ti sọ tẹ́lẹ̀, ní ọdún 2021 yìí náà, bàbá sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe kógun lọ sí ilé olóyè Adéyẹmọ Sunday Ìgbòho. Bàbá ti sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀ rí. Ó ti jẹ́ kó yé wa tẹ́lẹ̀ wípé obìnrin kan ni ó jẹ́ ẹ̀yọ̀kan, obìnrin kan wà tó jẹ́ pé òun máa pẹ̀lú àwọn tí wọ́n kó mọ́ wọn, ó pẹ̀lú àwọn tí wọ́n máa kó. Bákan náà, ó dẹ̀ ṣẹlẹ̀. Bàbá tó ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa ohun tí olóyè Sunday Adéyẹmọ máa ṣe. Ó ní pé olóyè Sunday Adéyẹmọ ò ní kú o, ṣùgbọ́n kó múra dáadáa nítorí àwọn ogun tó máa jà. Ṣé ẹ mọ̀ pé ara àwọn ogun yẹn náà la ṣe ń jáde sí? Ṣé ẹ mọ̀ pé ara àwọn ogun tí bàbá sọ pé ó máa ṣẹlẹ̀ náà ló máa ṣẹlẹ̀? Gbogbo àwọn kinní tí bàbá sọ yìí, ó padà ṣẹlẹ̀ ní July 1st. Ìyẹn ó padà ṣẹlẹ̀. Ẹ bá gbọ́ èyí tó sọ ní July 1st. Kódà wọ́n tún sọ wípé ní July 1st, 2022, bàbá give prophecy kan. Ó ní arábìnrin kan máa dìde pé òun ni òun máa darí Yorùbá Nation. Yes, ṣe mọ̀ pé arábìnrin kan náà ti dìde báyìí o? Òun ni Dúpẹ́ Onítìrí tó padà dìde. Ṣùgbọ́n náà, ó tún ti sọ̀rọ̀ nípa arrest. Ẹ rántí pé ó sọ̀rọ̀ nípa arrest olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Yes, ó dẹ̀ tún padà ṣẹ. Ìyẹn ṣẹ ní ìgbà tí wọ́n mú olóyè Sunday Adéyẹmọ, ìyẹn ní Kútọ́nù. Torí ẹ̀, bàbá ò kì í sọ̀rọ̀ kí n kó dànù, torí pé mo mọ̀ pé àwọn ọ̀rọ̀ wọn débẹ̀ bàbá ẹ̀ ni.
Bàbá ti sọ̀rọ̀ ní ọdún yìí náà o. Bàbá tún ti wá sọ̀rọ̀ lọ́dún yìí. Ó ní hey, pé ebi tí ó sì máa pa àwọn ènìyàn, wípé ó máa pọ̀ gan, wípé ebi máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, rúdurùdu ó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè gan, débi wípé á di ọlọ́mọ ò mọ́mọ́, wípé rúdurùdu máa ṣẹlẹ̀ gan. Bákan náà, ṣe mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀ náà náà. Bàbá tó wá sọ̀rọ̀ o, bàbá ti give prophecy ní early this year. Bàbá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní kódà àwọn Haúsá náà máa dìde fún òmìnira tiwọn. Ó ní àwọn Haúsá máa dìde fún òmìnira wọn. Now ó ti ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. Bàbá dẹ̀ tún sọ̀rọ̀, ó sọ̀rọ̀ wípé débi pé àwọn Haúsá gan wọn ò ní rí oúnjẹ gbé wọnú orílẹ̀-èdè Nàìjíríà mọ́, pàápàá jùlọ orílẹ̀-èdè Èkó. Ṣé kò ti máa ṣẹlẹ̀ báyìí? Òun kọ́ ni ó ti di pé ebi, ọ̀wọ́n gógó oúnjẹ ti pọ̀ báyìí, tó fi jẹ́ pé ebi ti pọ̀ jù, ebi ti fẹ́ lu àwọn ènìyàn pa. Ṣẹ́wárí, ó tún sọ pé ìran Haúsá máa dìde fún òmìnira wọn. Ṣé mọ̀ pé as at last week or ìjẹta yìí, week yìí ni àwọn Haúsá gbé republic wọn náà jáde sí international community, tí wọ́n dẹ̀ jẹ́ kó yé wọn pé àwọn náà ti ní flag tiwọn náà tí wọ́n gbé jáde. So àwọn ìran bàbá yìí tún ti ṣẹlẹ̀. Ó tún sọ àwọn ìran kan míì tó tún sọ. Bàbá sọ̀rọ̀, ó ní òun rí wípé òun rí pósí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ó lóun rí pósí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, wípé kódà pé àwọn lára àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin, pé àwọn rí flag orílẹ̀-èdè ní orí àwọn pósí ní Nàìjíríà kí wọ́n tó bẹ̀rẹ̀ protest yìí. Ṣe mọ̀ pé a lot of people ló ti kú? Kò pẹ́ kò jìnnà kí wọ́n tó bẹ̀rẹ̀ protest la gbọ́ pé àwọn Haúsá dìde náà, wọ́n raise flag wọn. Ẹ bẹ́ẹ̀ ni, àwọn Haúsá dìde, wọ́n raise flag wọn pé Arewa, Republic of Arewa. Bákan náà, bàbá náà tún sọ̀rọ̀ kan tó tún jẹ́ pé yes, ó tún shock mi. Ó ní òun rí àsíá ìlú mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé màá ó ti ṣẹlẹ̀? Bàbá lòun rí àsíá ìlú mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé wàá mọ̀ wípé àsíá ìlú mìíràn yẹn, ìyẹn náà sìn, àwọn Haúsá ti jáde débi pé wọ́n ti raise flag àwọn Russia jáde báyìí. Bàbá ní pé tó bá wà wípé àwọn Haúsá wọ́n máa declare, wọ́n ti declare. Bàbá ní pé àwọn Haúsá pé wọ́n máa ṣe kí ni, wọ́n máa tún raise, àwọn èèyàn máa raise flag mìíràn náà, wọ́n tún ti raise flag mìíràn. Ṣé ti rí ìdí tá fi sọ pé Yorùbá Nation la fẹ́? Ẹ̀yin èèyàn mi, ṣé rí ìdí tá fi pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún? Nítorí wípé àwọn ìran àsọtẹ́lẹ̀ yìí wọ́n ti ń ṣẹ, tó lè jẹ́ wípé wọ́n ti ń pín orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló ṣe dàbí pé rúdurùdu ló ṣẹlẹ̀. Rúdurùdu gan ti ń ṣẹlẹ̀ báyìí, torí pé nǹkan tí bàbá sọ ló ti ń ṣẹlẹ̀, and that is it. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, ha, Yorùbá Nation ló lè ṣe o. Ẹ dákun, níbikíbi tí ẹ bá wà, ẹ bá wa share. Ẹ̀yin èèyàn mi, ẹ like, ẹ follow, ẹ subscribe. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation náà ni. No retreat, no surrender. Ó dàbọ̀.